Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó wà ní Lagos State University, LASU Ọ̀jọ́ campus. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó wà ní Lagos Island. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó wà ní Yaba Tech. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó wà ní Abuja, ní Ministry of Health l'Abuja. Mo dúpẹ́ pé ilé yẹn àtọ̀nà yín, ọ̀nà ọbẹ̀ ò ní dàrú lágbára Ọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Gàníyà, ìyá mi, bàbá mi, ẹ̀yin nìkan lẹ́kùn báyìí o, tẹ dúró tì mí. Lágbára Ọlọ́run, ẹ máa kérò oko délé láti UK tẹwà yẹn. Gàníyà, torí pé ojoojúmọ́, time to time, ló máa ń contribute sí iléeṣẹ́ Adetu Ventures. Gàníyà, ẹ̀ ní fojú sunkún ọmọ. Mo dẹ̀ dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó ẹ pé tẹ dúró tì mí ìgbà tí ìyá mi kú. Ilé yẹn àtọ̀nà yóò ní dàrú lágbára Ọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá mi, Professor MOB. Lágbára Ọlọ́run, MOB, ẹ̀ ló mọ̀ kòrò ìkorò tún ní wọlé yín mọ́ lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀dá tó bá ń rore sí báyìí rí màmá ba lágbára Ọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, iléeṣẹ́ Adetu Ventures ò ní dàrú, kò dẹ̀ ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ẹ wo ẹ̀yin tẹ́ book ọ̀fadà rice ní Canada àti America, ẹ̀yin tẹ́ book ọ̀fadà rice ní Lagos State University, LASU Ọ̀jọ́ campus, ẹ̀yin tẹ́ book ọ̀fadà ní LASUCOM Ọ̀jọ́ campus, ẹ̀yin tẹ́ book ọ̀fadà ní Fataya Tẹ́rẹ́, ẹ̀yin tẹ́ book ọ̀fadà ní Lẹ́kì, ẹ wo ọ̀fadà yẹn ti ready o. This is what is called boromo. This is the best ọ̀fadà rice. Ẹ̀rẹ́ lómi wọn lọ gbé leak rice, ẹlòmí wọn lọ gbé Jẹ̀bú rice, wọ́n máa ní ọ̀fadà rice. Ẹ sòótọ́, ẹ̀yin èèyàn, ọ̀fadà rice yẹn lẹ máa rí lọ́jà tó tà ní ₦500. Òun ní Ìjẹ̀bú rice. Àwádẹ́ ní machine tá a fi ń yọ òkúta kúrò ní ọ̀fadà rice wa. Ó gbọ́dọ̀ jọ ọ̀fadà rice wa kó lóoró òkúta. I'm telling you the truth, sue mi sí court or kò fọlọ́pàá mú mi, I'm ready. Àmọ́ àṣẹ Ọlọ́run ni. I take time wa láti ra machine tó máa ń yọ stone kúrò nínú ọ̀fadà rice. Ṣẹ́tìrì, it's very cheap. Ṣẹ́tìrì, ẹjọ́ à ń wá alágbàtà àwọn ìta ní, kì í ṣe pé a ní alágbàtà rárá, à ń wá àwọn distributor, a tún fẹ́ add mọ́. Ẹjọ́, ìwọ tó bá ní interest, just contact Adetu Ventures on our number 08266278098 or 08025648118. Mo believe pé ilé yẹn àtọ̀nà yín ò ní dàrú. Ọ̀fadà rice yẹn ti ready o. Gbogbo ẹ̀ tẹ́ book, tẹ́ wà ní outside country, tó bá máa di Friday, a máa lọ cargo ẹ̀. Mo believe pé tó bá máa di Wednesday, ẹ máa rọ́fadà rice yín gbà. Ẹ̀yin tẹ́ dẹ̀ book gàrí, tẹ́ book atagúngún nílé iṣẹ́ Adetu Ventures, ẹ má worry, by Friday I will go and cargo everything. Ẹ̀yin tẹ́ dẹ̀ wà Nàìjíríà, ẹ máa gba ọ̀fadà rice yín lẹ́nu. Èní àti ọ̀la la fẹ́ fi cheer fún àwọn gbogbo àwọn tó book ní Kòròdú, Lẹ́kì, Àjà, àwọn tó book ní Ọ̀jọ́, àwọn tó book ní Abúlé Ẹ̀gbá, àwọn tó book ní Ìṣàgàm. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ Alájà Dòdò Òdúlàtẹ̀. Lágbára Ọlọ́run, ẹ̀ ní fojú sunkún ọmọ, wọn ò ní gbókùn ọmọ wa bá yín lé. Alájà Dòdò Òdúlàtẹ̀, gbogbo ìgbàlẹ̀ máa ń dúró tì mí. Ọ̀nà àtijọ́ àti mú yín ò ní dàrú, àìsàn burúkú ò ní kọlù yín. Ẹ ṣé gan, thank you very much.